Tó bá ti wá di kó obìnrin bá fi lè jáde láti máa àtàkì ọkùnrin lójú ọ̀nà mímọ́, àbí lè sọ wípé kódà òun tún máa kéwú ju ọkùnrin lọ, ọkùnrin máa ádámì alimarifa láyé máa ń kẹta rárá, ó sì lè lanu jáde wípé kódà òun ju ọkùnrin lọ ní mímọ́. Yóò tó wá sí ordinary ọkùnrin tí ẹsẹ̀ ń lọ lé kéwú lọ́wọ́, odidi àfa àgbà tó dòkú láyé àgbà, tí bàbá àgbà fi sẹ́ kalẹ̀ fún un láyé àgbà, bàbá ńlá bímọ ńlá, bàbá àgbà bímọ àgbà, ògo bí ògo kalẹ̀, ọlá bí ọlá kalẹ̀, ìmọ̀ bí ìmọ̀ kalẹ̀, láti lè wá lanu gbàgà láti sọ bẹ́ẹ̀ léyìí tí ẹnu ẹnì kankan ọ̀gbá nínú fámìlì rẹ̀ láti lè sọ. Kódà, I'm not sorry to say, báwọn bá mi tóbi bá ń bẹ láyé, wọn tó bẹ̀ kó sọ bẹ́ẹ̀. Wàláhì, báwọn bá mi tóbi ò tó bẹ̀ kó sọ bẹ́ẹ̀. Àwọn àní sọ bẹ́ẹ̀, ó sì dùn mí tí wọ́n ti kú tí wọ́n sí láyé. Wàláhì, mo nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run fún wọn ní sọ bẹ́ẹ̀. Wọ́n á pè mùdírù láláì màkàn ẹni tó tún wá bẹ́ẹ̀ tó wá bọ́kùnrin bá tiẹ̀ ń wí bẹ́ẹ̀. Òun ló kù táwa ń lò. Nàfínù ni obìnrin kì í ṣe lérí ibú obìnrin ń pè rẹ̀ ní nǹkan wèrè, obìnrin tí ọ̀já mọ̀ nǹkan kan.
Ọ̀dọ́kọ̀ aṣẹ́wó olè.
Ọmọ tẹ́lẹ̀ kan òbí. Nàfínù fa nàfí ìpìlẹ̀ tí ìpìlẹ̀ rẹ̀ ń bọ̀ wá níbi ọmọ ibo ìpìlẹ̀ tiẹ̀ ti ń bọ̀ wá, tó ń parọ́ fáyé, tó ń tàn wá jẹ, táwa ń rò pé èèyàn gidi ní ọ́ta, àmọ́ apẹ́ nìkan òbí ọ, ọmọ lálàsí, obìnrin lásán lásán, obìnrin tí ọjà mọ̀ nǹkan kan, ó kéwu òrí ké ọ̀fà àyà ọ̀rá àyàfà òmùrin wa òrí mú wá, ọ̀wá ní ọlọ́mọ kéwu ju gbogbo ayé lọ, obìnrin mà ní ọ̀.
Alhamdulillah. Ẹ̀yin máa yára nínú Islam lórí sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Akira wa ipa, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo alágbọ́n tí Jack Malu sọ lórí ìyá ọmọ ìpínlẹ̀. Bó ní kí n ti gbọ́rọ̀ yìí, mo fẹ́ gbé nígbè tí ó fi favour àwọn Jack Malu, then tí ó tún fi favour Alhaja Kaola. So ìgbé tí mo fẹ́ gbé nu, ìfẹ́ fì síbi kan ká lọ bẹ́ẹ̀ dà fún mi ṣe. Ok, ẹ jẹ́ ń gbé báyìí. So Alhaja Kaola, lóòótọ́ kò tọ́ fún yín rárá àti rárá kẹ́ ẹ máa bọ́ sáàrin àwọn ọkùnrin máa sọ̀rọ̀. Kò tọ́. Èyíkéyìí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ àbí èyíkéyìí tẹ́ bá sọ pé ẹ fẹ́ wí, so àwọn ọkùnrin wọ́n ti tó láti ṣe kíni, láti yanjú rẹ̀ láwùjọ. So Islam ò bẹ, Islam ò rán yín kẹ́ ẹ bọ́ sáàrin àwọn ọkùnrin kẹ́ ẹ wá lẹ́ẹ̀máa ṣe wáàsí láà, kò sáàyè rẹ̀ lábẹ́ òfin Allahu azza wa jal. Àmọ́ o, ṣe rí fìtínà tó ṣẹlẹ̀ yìí látara pé Alhaja Kaola ń bọ́ sáàrin àwọn ọkùnrin sọ̀rọ̀, àwọn ẹni tí wọ́n bí àwọn alágbàákò ẹ̀dá yìí náà ni. Kai, alhamdulillah. So bí mo ṣe fẹ́ balance up kíní yìí, mo ti rí balance báyìí lágbèrè yìí. Àwọn alágbàákò ẹ̀dá yìí náà ni wọ́n jẹ́ sábàbí rẹ̀. Ẹ̀yin kan náà lẹ jẹ́ ilẹ̀kùn síbi fìtínà yìí, ẹ̀yin náà ni. So fún délé, èyíkéyìí àdánwò tí bá ń kàn yín látara obìnrin yìí lónìí, ẹ má jẹ́ kó bà yín nú jẹ́. So ẹ má jẹ́ kó bà yín nú jẹ́. A gbọ́ pé wọ́n ní èyí ọ̀gá yín pé ó invite Alhaja Kaola wá sí agbo ẹ, wá sí agbo ṣé òṣùbò ṣé kádàmù àbí kí lẹ́lẹ́yìn ṣe jákujàku tẹ́ máa ṣe nínú ọgbà yín yẹn. Wọ́n ní èyí ọ̀gá yín ti invite àwọn wá síbẹ̀ rí kí wọ́n wá sọ̀rọ̀ níta gbangba níwájú àwọn ọkùnrin. So then nínú àìmọ̀kan àtòdo tí Habibu ọ̀gá yín máa ń ṣe káàkiri, òun ni pé Habibu fẹ́ máa ń jà fún ipe obìnrin ní ráìtì àti sọ̀rọ̀ láwùjọ àwọn ọkùnrin. So kò wá yẹ kó máa bá yín kí ní ẹranko yìí nínú jẹ́ lónìí yìí pé ẹni yìí wá ń lo in tí ọ̀gá yín jẹ́ sábàbí fún, in tí ọ̀gá yín jẹ́ atọ́nà fún nǹkan yẹn sí. Kò wá yẹ kó máa bá yín nínú jẹ́ náà. So wallahi, àwọn mọ́rkàzì yìí, ọ̀rọ̀ wọn ìkà máa ń dàbí pé bóyá wọn tiẹ̀ ní làákàyè rárá àti rárá. Wallahi, máa ń jọ pé bóyá Allah bẹ́ẹ̀dá ò dá wọn fún tó dá rárá àti rárá. Ìmọ̀ ń jọ pé bóyá Allah bẹ́ẹ̀dá ò dá wọn fún nǹkan alálùbáríkà rárá àti rárá. Nítorí wá sí pé ẹ̀yin gangan ní ìpìlẹ̀ fìtínà àti àdánwò náà. Oye, ẹ wàá máa gbìyànjú àti máa fẹ́ jẹ́ káwọn èèyàn rí bẹ́ẹ̀ ní pé rárá, kò sọ́wọ́ yín bẹ̀ rárá àti rárá. So now, ìwọ Jackmalu tó ń sọ yìí pé ìwọ àtàwọn ìyókù rẹ̀ míì tẹ́ ń sọ yìí pé obìnrin yìí pa látàpàgò ni.
So tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀ míì náà tẹ̀lé bí kẹ́ máa sọ ikú ní zìnà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ lónìí ni àbí? Òní ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀, òní ìlú ẹ̀ṣẹ̀ hàn sí. So wàláhí, orí burúkú lẹ̀ ń ṣe. Tá a bá ń sọ fún àwọn èèyàn ipe ẹ̀yàn ọmọ mọ́rkàzì yìí, oye, ipe ẹ̀yàn ọmọ mọ́rkàzì yìí, ipe ẹ̀ níláárí kankan. So ẹ nípa Allah bẹ́ẹ̀ dà walau mithqala dharra, ìbẹ̀rù Allah bẹ́ẹ̀ dà ẹ̀ ní, kódà kó bá jẹ́ ti òdiwọ̀n ọmọ náà gún, kò sí fún yín rárá àti rárá. So ẹ ẹ̀ṣẹ̀ mọ̀ ní ìsìn pé ẹni yìí alátàpàkò ni. Só ní ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀, ìgbà tọ́rọ̀ yẹn fi jáde, etí gbogbo yín di, wọ́n rọ òdèrè sí yín létí, ẹ̀ gbọ́. So àmọ́ ògede pé nígbà yẹn ẹni yìí wà pẹ̀lú àáfàá yín, ẹni yìí ń pa àáfàá yín lé, ń yá àáfàá yín sí oyè, ẹ jẹ́ ojú yín wá fọ́ kò ń bi rí nǹkan yẹn gẹ́gẹ́ bí àṣìṣe. Àmọ́ ní ìsìn oyè tẹ́ni yìí ti lálàá sí ìgbésí ayé aláìmọ̀kan yín. So obìnrin bìnrin, ah, Allah bá ẹ̀dá ó ní ọ̀nà tí fi máa ń yẹpẹrẹ àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn ọ̀tá àwọn sọ̀hábà nẹ́bì. Alájà Kaola lè wrong láwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So a sọ pé wọ́n wrong, àmọ́ pé ó wá já sí pé obìnrin làlọ́bẹ̀ ẹ̀dá fi ń deal pẹ̀lú àfáà yín lásìkò yìí, wàláhì, ó tó fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé orí ojú ọ̀nà òfò òun lẹni yìí ń pè yín sí. Ó sì tó fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀san ní ń ké lórí èyí aláìmọ̀kan tẹ́ gbà láàfà. Tí wọ́n Jackman ló ń sọ pé ẹ so àwọn ẹni tí wọ́n ń pe Habibu láláìmọ̀kan gan, wọ́n mọ̀ pé àwọn kan fi ń bu ni, irọ́ ni àfi bu. So ìròyìn Habibu gangan nìyẹn. So ìròyìn rẹ̀ gangan, bí Habibu ti rí gangan ni wọ́n ń sọ. Ìgbà aláìmọ̀kan ní olódo ni, kò dá nǹkan máa ń pa ẹ̀sìn, kò ní máa ń pa Islam, kò ní máa ń pa ẹni tí Islam ń sọ. So oye, kò ní máa ń pa ẹ̀ rárá àti rárá. So fún ìdí eléyìí rẹ̀ Jackmalu àtàwọn ìyókù rẹ̀, so ẹ má wulẹ̀ banújẹ́, ẹ má ké. So ẹ gbà mọ́ra. So ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ ṣe láyé, eléyìí ò ní jẹ́ àṣemọ bí ithnillah. So ó kó wá já sí pé ní ìsìlẹ̀ wáyé ṣe máa ń rí pé ẹni yìí alátápà kò ní, wàláhì, ó burú fún yín gan. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yùn kẹ́ ẹ má ní lárí kankan, kó mọ̀ sẹ́ni kankan tó rí rẹ̀ pé lásìkò gbà tí ọ̀rọ̀ alátápà kò fi ṣẹlẹ̀. So kó mọ̀ sẹ́ni kankan tó rí rẹ̀ pé tó rí rẹ̀ bọ́ sójú ọ̀nà, kó wá já sí pé ní ìsìn ni ọpọlọ gbogbo yín ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sójú ọ̀nà, tẹ́ ẹ wá ń kọ́ sí tráfíkì lójú ọ̀nà fúnra yín, orí yín ò pé rárá àti rárá. Ẹ̀gbọ́n ẹni tó bá ní làákàyè yóò rí pé ẹni ànúgbà ní ẹ̀ sí lójú ọ̀nà. Mò ń sọ eléyìí kì í ṣe torí Alájà Kaola o, nítorí pé àgbákò ẹ̀dá aláburú burúkú kan ní. So tí àlùmọ́ bá bàjẹ́, tí ó bá já sí pé tí ó bá da àlùmọ́ rú tamaman, òun ní nǹkan yẹn. So bí alágbákò ọwọ́ ara yóò ṣe dákẹ́ nìyẹn, torí pé nìyẹn wà láàrin yín tí àlùmọ́ ó fi bàjẹ́ tán. Àmọ́ tó bá wá yẹ́yìn padà sí ìgbà yín láì ẹsẹ̀ máa rí Allah bá ẹ̀dá yóò fi yín mọ̀nà. So Allah bá ìyìn bá ní orí, ìyìn bá sọ pé lórí burúkú ní, but so mò ń rore ròyìn, mò ń rore ro ẹ̀yin ọmọ yẹn, oye, mò ń rore ròyìn kálọ́ bá ẹ̀dá kó fi yín mọ̀nà, kó tọ́ yín sọ́nà. Ah, ó mà ṣe o. Ah,
Barakallahu fikum. Nípa fundraising tí tá ń béèrè fún, so láti fẹ́ fi ra ilẹ̀, so fún ilé kéwà àti mọ́sálásí, láì sọ pé ilẹ̀ náà ń lọ fún ₦14 million. So alhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí Allah bá ẹ̀dá ní ká ti rí ₦4,510,000. So tó ń túmọ̀ sí wípé n tí ń bẹ níwájú wa tá bùkátà sí bí ₦9,490,000. So àrọ̀ yín tí Allah bá ẹ̀dá bá ṣe gbàláyè fún nínú arzikí, so tẹ́ sì fẹ́ dáadáa ṣe ní títorí Allahu azza wa jal, ẹ má ṣàbà wá dá sí, kẹ́ ẹ bá wa gbìyànjú. Ẹ̀yin tá ti dá sí náà, àbí Allah bá ẹ̀dá kó bá wa san yín lẹ́san olóore. So kì í pọ̀ jù, ẹ̀yin náà sì tún lè bá wa tẹ̀síwájú níbi ìmáa dá sí tí tówó yóò fi pé tá fi rí bí ṣe ohun tí a fẹ́ ṣe kíni, ohun tí a fẹ́ fi ṣe. Àbí Allah bá ẹ̀dá kó má ṣáà ṣe àlékún arzikí fẹ́ni kọ̀ọ̀kan wa. So àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khaira wa barakallahu fikum.